Ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń bọ̀ wá sílùú òyìnbó, tẹ́ ń plan láti wá sílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wá ń béèrè, "Ah, irú iṣẹ́ wo ló pa owó jù? Táwọn bá dé, irú iṣẹ́ wo làwọn lè ṣe?" Ṣe rí ìmọ̀ràn tí máa gbà yín, òun ni pé kẹ́ ẹ kọ́ṣẹ́. Ẹni tó bá ti lọ school tẹ́lẹ̀, tó mọ̀ pé òun bọ̀ wá lu òyìnbó ń bì, ibi tí ò bá wù kó wà. Ṣùgbọ́n ní Jámánì tèmi wà, ní state tí mo wà, torí ọ̀rọ̀ social media ń ṣe, ó ti di kéèyàn máa yànnà náà o. Níbi tèmi wà yìí ni mò ń sọ o, tí mo dẹ̀ mọ̀ wípé tẹ́ bá gbá research yín náà, tó o bá ti kàwé, I know kò kàwé, but brothers and sisters mi, èmi ò lè tàn yín. Mo mọ̀ ó dáa kéèyàn kàwé, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ wá lu òyìnbó yìí, ẹ dákun, ẹ kọ́ iṣẹ́. Wàhálà ibi by hustling ground ni, ibi hustling ground ni. But ṣe ra àwọn tó ń jẹ mùdùnmúdùn ìlú yìí, tán jẹ́ foreigners, kódà àwọn tí ò ń ṣe ọmọ Nàìjíríà gan tán wá láti ìlú mi, àwọn tó ń gbádùn ìlú yìí lèèyàn tó níṣẹ́ ọwọ́. Ṣé wá rí àwọn iṣẹ́ ọwọ́ táwọn ò kà kún níbi táwa ti wá yẹn, àwọn gangan ni wọ́n ń gba owó gidi. Irú àwọn yẹn, wọn lè complain páwọn iṣẹ́ wàhálà ni. Gẹ́gẹ́ bá àǹkan tiẹ̀ ṣe mọ̀, ẹ bá tiẹ̀ ṣe ń bi ẹwà gé ló ń wò fún yín, ṣe understand? But you will live good, wàláì. Ẹ bí àpẹẹrẹ, àwọn èèyàn béèrè pé iṣẹ́ kí ni ìyìn lè gbóbìnrin gan mọ̀ràn mọ́ pé kó kọ́ iṣẹ́ irun, because iṣẹ́ irun ti pọ̀ jù. Òun là ń gbára wa mọ̀ràn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó bá rélé tó ń bọ̀, ẹ kọ́ sí irun, mọ̀rún ṣe o. Irun gan firún lẹ̀. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ní tí ń kọ́ lórí YouTube fúnra wọn, tó ń ṣe fún àwọn ọmọ wọn, torí oníkálukú tó bá ń yọ owó tó fi ń ṣe irun every month. So ẹ̀yin obìnrin, mi lè advice yín pé kẹ́ ẹ kọ́ iṣẹ́ irun mọ́. In fact, iṣẹ́ tailor gan, mi ò lè advice yín pé kẹ́ ẹ kọ́ tailor náà mọ́, because ó ti fọ́, ẹ understand? So àwọn iṣẹ́ mi táwọn ọkùnrin ń ṣe, ẹ̀yin náà lè kọ́. Fún bí àpẹẹrẹ, bí mo ti sọ sẹ́yìn, àwọn tó jẹ́ vulcanizer, wàláì, lásìkò tútù tá a wà yìí, kò sí èèyàn tí ń lo mọ́tò ní Germany tí ò ní book appointment pẹ̀lú wọn. Appointment ni wọn lè ráwọn tí ń fọ́ tán máa ń pọ́ táyà kankan rí wọn anyhow. Ẹ change táyà yín náà, tó bá tó di pé weather fine, ẹ tún change ẹ̀. Ah, in fact, téèyàn bá fẹ́ book appointment pa àwọn fún with àwọn vulcanizer bí ìyẹn ìkan. Ṣe wá rí àwọn tán máa ń kun ilé? Ah, kò síbi tíṣẹ́ ò lè gbé yín lọ tó bá sà ti lè ṣiṣẹ́. Ìwọ ọkùnrin, especially àwọn tó bá ti ẹ̀dá wà yẹn, wọ́n máa ń sọ ní luck, wọ́n máa ń ní luck tó yẹ pé kò sílùú tán lè gbé yín lọ, kò sí state tán lè gbé yín lọ, because o lè ṣiṣẹ́. They will take good care of you. Your salary ó máa gbó báyìí ni, believe me. Táwọn tó ní kálukú bá sọ̀rọ̀ pé "I'm tired", ìwọ lè tire fún iṣẹ́, but tó bá ti ń rí owó, inú ẹ̀ á máa dùn. You will live very very good. Then bákan náà, àìmọ̀ àwọn tó ń kunlé náà ń lẹ wallpaper náà, àbáwọn tó ń kọ́lé, àwọn oní roof, electrician, owó kan, àwọn furnitures, owó kan náà máa ráwọn èèyàn gbà wọ́n. Àwọn iṣẹ́ táwọn ò kàkún yẹn, please, ẹni tó bá lè lọ technical school kó tó kúrò nílé, kó lọ. Iṣẹ́ pọ̀. Ìwọ tó bá jóbìnrin, kọ́ iṣẹ́ catering. Tó bá máa rán aṣọ, rán àwọn ti gbàlódé tí wàá bá tiẹ̀ kọ́ lọ́kọ́ láwọn ti gbàlódé yẹn. There are a lot of things, but I will not advise you again, ẹ̀yin obìnrin, pé iṣẹ́ irun, iṣẹ́ irun nìkan kọ́. Ẹ tún fojú wálẹ̀ àwọn iṣẹ́ oúnjẹ, bí kéèyàn bá yàn sí oúnjẹ ní party yẹn, ẹ̀kọ́ yẹn náà. But there are many things kẹ́yìn náà kẹ́ ẹ fojú fílẹ̀, but irun yẹn, I will not advise you again. Èrò ti pọ̀, èrò ti pọ̀ jù. But àwọn iṣẹ́ ti bí yẹn ń gbé pé àwọn òyìnbó, àwọn lẹ́bàá ṣe company ni wọ́n ti gbà yín. Driver ni o, tó ti mọ truck wà, tó ti mọ àwọn ohun kìíní mọ́tò ńláńlá yẹn wà, tó bá kàn débi, wọ́n kàn ní wàá kàn lọ school join ni ẹ̀ ní. Tó o bá dẹ̀ ti yọ̀lẹ́, tó bá ti débì tán, tó sáré lọ school, kódà kó jẹ́ UK náà, anywhere náà ni, tó gbọ́n gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, at the end of the day, wàá dúpẹ́ fọlọ́run. So mo kí gbogbo wa pátápátá o. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Ire o.